Ilé-ẹjọ́ ti gba bẹ́ẹ̀lì Ìyá Ọ̀sùn Àbẹ̀bí tí wọ́n lọ bá Àáfàá Òkútagídí lórúkọ jẹ́ ńìlọrin. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 29 oṣù kẹjọ yìí ní ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Ìlọrin gba bẹ́ẹ̀lì oníṣẹ̀ṣe kan, Àbẹ̀bí Ẹfúnṣetán Yakubu, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Olórìṣà, àti Ọbalówù Jimoh, lẹ́yìn tí wọ́n lo ọjọ́ 29 lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kàn wọ́n. Tẹ́ ò bá gbàgbé, Ọmọọba Adémọlá Àjàsà ló wọ́ àwọn oníṣẹ̀ṣe méjèèjì yìí lọ sílé-ẹjọ́ lórúkọ Àáfàá Òkútagídí tó ń gbé ní nọ́mbà 105 lágbègbè Pàkátà nílùú Ìlọrin, níbi tí wọ́n fi ẹ̀sùn kan àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí pé wọ́n ya fídíò kan tó gba gbogbo orí ayélujára níbi tí Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ti ní òun ran Àáfàá Òkútagídí lọ́wọ́ tí ìyàwó rẹ̀ fi bí ọmọ, àti pé òun gbẹ̀bí fún ìyàwó rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ pé fídíò náà kì í ṣe èyí tó dára. Èyí ló mú kí wọ́n fẹ̀sùn ìgbìmọ̀pọ̀ banilórúkọjẹ́ àti dídá omi àlàáfíà ìlú rú kan Àbẹ̀bí àti Ọbalówù, tí adájọ́ sì fìbínú sọ wọ́n sẹ́wọ̀n. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí ni onídàájọ́ Muhammad Adam gba bẹ́ẹ̀lì àwọn méjèèjì pẹ̀lú 200,000 náírà, ₦200,000, pẹ̀lú onídùúró méjì. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.